Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Number one, like he said, àmọ́ reason o, ó ní Mercy ò jẹ́ kóun rí ọmọ òun. During Juwon's last birthday, Mr. Gentry wrote it there wípé, "I love you, Juwon, but your mother is trying to get you away from me." And most marriages nígbà míì tó bá dàrú, òun lèmi ṣe máa advice àwọn obìnrin. Honestly, there is no perfect marriage. We all go through one thing or the other. Do you understand? But never ever ya ọmọ àti bàbá whatsoever. If the man is ready, kò ń ṣàbí agba ni mò ń sọ o, tó bá yẹ pé abiyamọ lọkọ ẹ tẹ́ fira yín sílẹ̀ and is ready to take care of the children, allow him have an impact in the children's life. Not being together again does not mean you should deprive him of his fatherhood. He wants to show the child love, according to Mr. Gentry. But you are keeping Juwon away from Mr. Gentry. Olórí, ẹ káàbọ̀ mà. Nǹkan tó jẹ́ káwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí í rò ni pé, are there more to this than we are just talking? Why is she depriving the man of having a relationship with his son? Do you get me? The man might not have the kind of money irú school tó fẹ́ kọ́mọ ẹ̀ máa lọ, but he should have an impact. He should have a contribution towards his education if he's ready. Wọ́n ní olówó gbàyàwó ọ̀lẹ, ṣé ẹ kó tún gbọmọ ọ̀lẹ ni? Ó máa dùn, yóò máa dùn Gentry. Mr. Adekas náà, káwọn náà jókòó. Ẹ ti ní enough fame. You have enough fame. What you're looking for, you have gotten it. Think about your, no matter how those children love you, they won't love you more than the way they love their mother. It's just a natural thing between mother and children. Tó bá ti ṣe nǹkan kan fún ìyá ọmọ, ó máa ń le. Ọmọ tí ò wojú bàbá ẹ̀ rí. Mo rántí ìyá yẹn, daddy mi sọ nǹkan kan sí ìyá mi. One day, just one, because a máa ń bẹ̀rù daddy mi gan. Ó wá sọ nǹkan kan jọ ẹ̀, my mom was sick and he was now like, ó kàn sọ nǹkan bí ìgbà tó yẹ kàn. Mo wojú wọn straight ni. For the first time in my life, mo ní ìyá tèmi ò ní kú, omi ò mọ bóyá ẹ̀yin ní ẹ fẹ́ sọdá. So for me to have even said what I said, it took me, tí o lè wojú bàbá mi ni. You're welcome. Do you get me? So ó máa ń le tí ọmọ bá ti ní. Mr. Adekas, ẹ wo advice tèmi, mi ò ní, ẹ wo, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, kò sí nǹkan tá a fẹ́ ṣe mọ́. Do you understand? You are already married. Sincerely, there is nothing your wife can do. But like I said, my advice to your wife, Funsho, is that she should not grant you divorce in case you are planning or in case you might have a think about it. You might have a thought like, ah, in case you have a thought about it, she is not going to give it to you. Do you get it? That is my own advice. Because mi ò gbàdúrà kẹ́ni kó kéèyàn ṣiṣẹ́ sílẹ̀. Iṣẹ́ how many years? 30 years tẹ́jọ́ wà or whatsoever many years. And somebody will just come and because she's looking for paper, as far as I am concerned, sorry. Most of our ladies are looking, forget about it. Any man that lives abroad and say, "I'm going Nigeria, I want to," and they go and marry anybody, the ladies will use that opportunity to kó sáré gbóyún fún wọn ni. Èyí tí ò bá dẹ̀ lóyún, á fẹ́ kó divorce ìyàwó ẹ̀ kó lè mú wọ̀lú òyìnbó. So for Mercy and some of our cohorts, they are always targeting men abroad. Allege ni o, Mercy, mi ò bú ẹ o. They target men abroad so that wọ́n á lè fún wọn ní paper. But in as much as Adekas is still legally married to Mercy, well, as a Muslim, you know, ẹ̀yin tẹ́ ń gbé America, you Americans, is it possible For Adekaz to bring her in and file for her? Is it possible? So if it is possible, maybe she has no choice. But if it is not possible, please hold on to your marriage. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, kò sí ní ta fẹ́ ṣe. Ó ti fẹ́ Mercy. That is the reality of life. Now, leave Mercy with her God to judge her. Leave Mercy with her God to judge her. If what she has done is right. As far as we are concerned, with all the pictures we have seen, wọ́n ní ká má judge ẹ̀. But the thing is, they were friends. According to what we heard, alleged ni o, she introduced you to her husband as a producer. She was closer to most of you artists because ó ní ibi tó ti ń ránṣọ ní Nàìjíríà. She didn't want to sacrifice her children's life for a man. No. How many of you online will tell me that you will choose a man before your children? So many women will rather say, "Okay, ṣé torí pé ó ká lọ gbé yọ Nàìjíríà kí ìyà wá jẹ àwọn ọmọ mi, I would rather stay with the children." That is the reality of life. If for the sake of the children that that Funsho stayed behind, may God bless her and kó jèrè àwọn ọmọ yẹn lágbára Ọlọ́run. Ó dẹ̀ ti ń jèrè wọn because kí ló tún kùyàn kù? Ẹ wo ọmọ mẹ́rin bó ṣe dúró tì ìyá wọn. Ẹ wo àwọn ọ̀rẹ́ ọkọ bó ṣe dúró tì tiẹ̀ Fúnṣọ́. Please do not leave that marriage for Mercy. We are begging you ni. We know, Adenike Salami, we know you are hot. Kò sóbìnrin tó máa ṣe. O ò tiẹ̀ mọ girl yẹn rí rárá, ọkọ ẹ̀ ń do, ó hot ẹ̀. O ò tiẹ̀ mọ ẹyin tó ń bá ṣe, ara ẹ̀ ń gbóná sódìsódì. Bèlèǹtà sí ẹni tó yẹ pé òun àtọkọ ẹ̀ wọ́n jọ wá sí birthday yín ni, wọ́n jọ wá sí ìṣílé yín ni. Kó wá jẹ́ òun ló máa gbọ́kọ ẹ̀, tọkọ ẹ̀ wá lóun fẹ́. Like your husband said, according to what he wrote out there, that he has no problem with you, that you guys are cool together. Wípé tó bá jẹ́ pé kíní o, kò sí problem ní family àwọn. Of course, you are forgiving him. You have a relationship with him because of the children. Bóyá o ń gbà kó dúró ẹ mọ́ o, èmi ò mọ̀ o. Mummy wọ ní kàrámàtà, wọ́n ní kò yé mi, but ọ̀nà yín jì síra yín. But one thing is this. You are standing by your children because you sacrificed your marriage for the children. That is what it means. The children were quite young. And no matter how we look at it, kò sóbìnrin náà tó máa gbà pé kó kó àwọn ọmọ lọ sí Nàìjíríà tí ò sí nǹkan kan tó yẹ pé bóyá gbogbo nǹkan tó jọ kó lọ, because they went together and they, according to what we heard, the woman spent all she had in ensuring that the children were taken to good hospital, good schools. And we know how it is in Nigeria. It's quite expensive for the kind of education you want your children to have from ìwọ tó ń kó wọn bọ̀ láti ìlú òyìnbó. You must be able to spend money. O kò lè lọ fún wọn sí school tí mo lọ yẹn. Ẹ ṣáà mọ àwọn school tí mo lọ nísàlẹ̀ Èkó. Irú ẹ̀kọ́ ló máa gbọ́n àwọn ọmọ ẹ lọ. You want to give them the best of education. You want to give them everything that you can because you don't want them to miss anything láti ìlú òyìnbó tó ti ń kó wọn bọ̀. So for that woman to decide pé, "Okay, sweetheart, let me stay and look after these children," because they were young. Tí àwọn ọmọ bá ti dàgbà, mo máa advice obìnrin. Tí àwọn ọmọ bá ti dàgbà, Abiola Thompson, "Mommy, how are you, ma?" When the children are grown enough and they are all like out, we that we are living abroad, ní mò ń bá sọ̀rọ̀ yìí o. And your husband tells you, "Let's go back to Nigeria." You've got no reason to say no. You've got no reason to say no. If you still want the marriage, except if you don't want the marriage again. Because to be sincere, men cannot stay alone.
Wọn ò mọ̀ ṣe. Okó wọn máa ń le ni, wọn máa le ni.
May God bless you, my sister, for saying that.
They cannot. For us, mo máa ń sọ fọ́kọ mi, màá ní obìnrin, we don't look at a man and get aroused. No. Àfobìnrin tó bá kọ́ ti fokó ṣe látọ̀run. Ẹ̀pọ̀ àwọn ẹlòmíì, wọ́n ti fi ṣe wọ́n látọ̀run ni. But most women, for a man to gbé ẹ débẹ̀, á ti ṣiṣẹ́ ṣiṣẹ́, á ti tẹnu bọ̀. Ẹlòmíì gan tó ti gé clit ẹ̀ kó tó kán máa tọwọ́ bọ̀, tọwọ́ bọ̀, tọwọ́ bọ̀ kó tó lè jí ẹ. But men, when they see a woman, ó kọ̀ tiẹ̀ rí lásán, wọ́n ti imagine pé wọ́n ti bọ́ láṣọ lẹ̀. They are polygamist in nature. That is their lifestyle. Kò síbẹ̀ ṣe lè ṣe, nature wọn ni. So ìwọ obìnrin tó yẹ pé definitely you don't have anything that's holding you here ju pé "Ah, àwọn ọmọ bímọ, mo fẹ́ wá wò wọ́n àbí kìíní kan." When a man says, "Sweetheart, I think we have done well, let us go back home." My dear sisters, nítorí irú àwọn tó wà merciless, I will advise you, kọ́lọ̀ ń fún yín ní tẹ́ máa máa jẹ. If you want the marriage, think about it, plan with him, just sit him down. "Sweetheart, I know you want us to go back, but let us plan it. Kí la máa máa ṣe? Ó yẹ kí mi àti ẹni nǹkan tá máa máa ṣe. Ok, ṣé mi máa máa tajà ni? Ṣé mo máa ní ṣọ́ọ̀pù ni? Ṣé mo máa àbí ìwọ náà, kí ló fẹ́ máa ṣe?" Àṣà kan lè lọ jókòó sí Nàìjíríà ká máa ṣe báyìí, ká máa dúró de Mr. Tinubu tó máa fún wa lówó oúnjẹ. Kò dàbí ìlú yìí, tó bá ti retire, olówó tó máa máa gbà. But Nigeria is a different country. Nothing. Àwọn tó tiẹ̀ ṣiṣẹ́ ń bẹ̀ gan for years, ṣọ́nrìn nǹkan kan gbà ni bèlè ń ta sí. So that is just one thing. But for those with young children, I shared a story last week. A woman with three children. Òun àtọkọ ẹ̀ ti wà nílùú yìí for a long time. The man is now telling her that he's tired of here. Ìyàwó ń ṣe carer. Ìwọ náà ń ṣiṣẹ́. Ẹ jọ ń rí kọ́bọ̀kọ́bọ̀, ẹ jọ ń save ẹ̀. Ẹ nílé Nàìjíríà o. They don't have a house in Nigeria. The man said, "I'm tired of living abroad. I want us to go back with the children." Do you know what? Do you think any reasonable woman will allow a man to carry them pẹ̀lú gbogbo àwọn ọmọ yẹn káwọn lọ Nàìjíríà? No.
Láyé láyé láyé.
That was exact. Look, for every woman blaming Funsho, that was exactly what happened to Funsho with her husband. It's either kí n kúkú tọ́jú àwọn ọmọ ń bí, and they both agreed. Ó wá lọ, ó wá fẹ́yàwó kejì o, ìyẹn kọ́ ló ń dùn gbogbo obìnrin o. Mo dẹ̀ sọ, Mercy, whether you like it or not, people will continue to talk about you. Torí ò ń ṣe bí ọ̀dájú obìnrin.
Nǹkan tó tiẹ̀ ṣe ò dáa, kò bá wọ́kọ̀ ẹ̀ síwájú, kò ń ṣe ń tó ti mọ̀.
Kó tiẹ̀ tí wá ti ṣe tán, o tún wá ń fi la lójú.
Ṣé ẹ lè wò wọ́n ràn ni? Ẹni tí á padà fi máa yẹn, àná fi máa yẹn sílẹ̀, kí ni nǹkan tó ń ṣe?
Ó lọ ń jẹun lórí omi, lórí floating water. Kí ni gbogbo yẹn? Kí ló fẹ́? Ó dẹ̀ máa yẹn kó bá dálẹ̀ kan tún ṣá ó fine tó woman yẹn.
Ẹ fi ilẹ̀ kí ẹni ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kan ṣe nǹkan tán fẹ́ ṣe.
My dear sister, mo really enjoy nǹkan tẹ́ sọ yẹn. Very ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tá wà ní diaspora, ibi táwa náà takù sí, ẹ ti sọ. Irú èmi o, as a person, ìgbà tí màá meet ọkọ mi níbí, mo jẹ́ kó yẹ ń pé èmi ò, for now o, nothing like Nàìjíríà lẹ́yìn ọ̀rọ̀ tèmi. Tó bá ready kó fẹ́ lọlé, mi kí ẹ̀ kó wá yàn tó máa take care ń bẹ̀. Tó bá dẹ̀ fẹ́ wálé ń bí iná, you are highly welcome. Mo gbà bẹ́ẹ̀.
For the sake of your children, àwọn ọmọ yẹn kéré àbí?
Bẹ́ẹ̀ ni, ń pé mi ò lè lọlé, but ń pé ká wá believe ń pé a wà ń bí ká wá tó a máa ní kó má níyàwó ní Naija, kò possible, à ń tanra wa ni.
Á dà fún yín.
Lè dá, ọkùnrin ò lè dá gbé, ọkùnrin ò lè dá gbé. Ṣẹ́rí tí Fúnṣọ́ ní nǹkan tẹ̀ sọ, ṣẹ́rí story tẹni tẹ kọ́kọ́ sọ yẹn, Ẹni yẹn ní point tí ó bá fẹ́ tẹ̀lé ọkọ ẹ̀ lọlé bọ́ ní ti Fúnṣọ́. Ẹ gbàgbé pàdé káàsù nígbà tó máa padà wá sí Nàìjíríà, kò ṣe pé kò rọ̀wọ́ mu, kò dẹ̀ ń ṣe pé wọ́n délé. Ẹ wo ilé tán ti kọ́lẹ̀, ṣèbínú ilé tán kọ́lẹ̀ tó ń pè tí Fúnṣọ́ ń pè nílé ẹ̀, òun ni Mercy ń gbé lọ́jọ́ tó nílé òun ṣẹ́rí. And àwọn ọmọ ẹ̀, wọn ń ṣe àwọn ọmọ baby tó ń run baby
Ẹ má bínú mà, how old were the children nígbà tó lọ Nàìjíríà tó tẹ tó ń lọ yẹn?
Ṣé káwọn adéka, mi ò mọ ọmọ tí ń pa wọn.
Ẹ wo àwọn ọmọ yẹn, ìdàgbà wọn yìí, how old ẹ rò pé oldest ẹ máa jẹ́? Oldest Adekaz kò lè ju 24, 25 tó jẹ́ pé yẹn bí fún o.
But nǹkan tẹ̀mí wò, irú èmi ń sìn, mo máa ń jẹ́ kó yọkọ̀ mi pé tó bá lọ Nàìjíríà o, tí n bá wò ó, mo lè wò ó pé òkè ò jẹ́ nǹkan sáré wá bẹ́ẹ̀ Nàìjíríà kí n bẹ́ẹ̀ ṣoṣù kan o, kí n tún padà. Mi ì ní mind pé àmọ́ wá fi ẹ́ lẹ̀ o just like that o, pé mi ò ní wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tá wà ní diaspora la máa ń ṣe kinní yẹn fọkùnrin. Ọkùnrin mi ò tẹ̀ ní wulẹ̀ sọ fún ìyàwó ẹ̀, ṣebí nítorí sẹ́ Mercy jẹ́ celebrity ló jẹ́ kán mọ̀. Tó bá jẹ́ underground unknown person ni máa yí ìfẹ́ tí wọn ò dẹ̀ gbéra wọn kiri, tó dẹ̀ jẹ́ pé àìmọye nǹkan ni obìnrin yẹn ti damage nínú marriage ẹ̀ nǹkan, ṣebí nítorí Mercy jẹ́ celebrity làwọn èèyàn fi ń pariwo kiri.
Iṣẹ́ tí and another point ma, ṣé mọ̀ pé torí pé ó ti mọ̀ pé Muslim ni, tó bá tiẹ̀ fẹ́ fẹ́yàwó, ó lè má mind pé wọ́n Muslim kúkú làwọn, ó lè fẹ́yàwó.
Tó bá jẹ́
But I think her point is, ó ṣe wá jẹ́ ẹni tí mo mọ̀ ọkọ ẹ̀ yẹn ló ń ṣe woman yẹn gangan kan, àbúdẹ̀ ṣe ń ṣe yẹn bẹ́ẹ̀ náà everybody ṣe máa ronú. Why somebody else, but why Mercy?
My dear sister.
Power tap, please, power tap.
Mo fẹ́
Fi ọkọ tiẹ̀ sílẹ̀ ló fọkọ ọlọ́kọ ní àbí báwo?
Àló fọkọ tí Mrs ìyá oníkáyàmátà sọ ẹ̀gbọ́n tá à ń sọ yìí. Ah, kò yé yín.
My sister, ẹ má bínú o, ṣẹ́rí o, àti Mercy o, àti ìyáálé o, mi mọ much ń pa wọn o, mi ì mọ̀ ń pa wọn o, but the little ta kọ̀ rọra ń gbọ́ tá à ń rí, ẹ wo orú gentry tó ń sọ yìí, ṣebí kó tó di ń pọ́ kúrò bí akọ̀dédé rí ń pọ́jọ́ kan ọ̀sán kòrú kan ló kọ̀ gbójú bọ́ta tó sunkún síta pọ̀pọ̀ ẹ̀ nà
Ẹ má sọ pé kò
Ó pé òun náà.
tí gbogbo èèyàn dẹ̀ ń fún ọkọ yẹn lépè pẹ̀lú ọkọ burúkú wò lélẹ̀. Ṣé ẹ understand?
Yes ma.
Nǹkan kan wà tí èmi ní idea. Ṣẹ́rí, tóbìnrin bá ti jẹ́ single mother rí, ẹ máa ní a lot of experience. Obìnrin tó marry níbẹ̀rẹ̀ ayé ẹ̀ tí ò padà dín pé òun àtọkùnrin jọkọra kò lè mọ irú ṣù nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wàláì tàláìsímọ́ bẹ̀láì lẹ̀ sílá wà.
Kábíyèsí.
Because once you are a single mother, irú statement kan wà tẹ ọ̀tà tẹ ní pé Fúnṣọ́ ò gbọ́dọ̀ divorce ọkọ ẹ̀. Wàláì, mo rántí ìgbà tí mo yìí kéré tí mi ì tí ì ní òye tó nígbà yẹn báyìí, máa sọ pé tí n bá fi lè gbọ́n pọ́kọ mi ó fún yàn lóyún báyìí, máa kó ẹrù mi kúrò ní ilé yẹn ní àfẹ́ra mọ́ àṣemọ́. Kò ń ṣe lọ́jọ́ tèmi, mi lè báyàn sọ̀rọ̀ ẹ̀ bọ́kọ mi fẹ́ ń obìnrin lóyún, ó káàbọ̀ síbi tó fẹ́ gbé sí ni, èmi náà dẹ̀ ránṣàyè tèmi. Wàláì, because tí obìnrin bá ti lè kúrò tó ti bímọ, tó wá kúrò nílé ọkọ tó ní nítorí ìdí kan àbí ìdí kejì, ọkọ lọ́kọ nìwọ náà máa padà lọ fẹ́.
Wàá tún máa lọ dó ẹni tó ti marry.
Wàláì, because kò sí single kankan tó fẹ́ fẹ́, ọkọ lọ́kọ lòun náà máa padà lọ fẹ́. Wàláì, ẹ gbà bẹ́ẹ̀. Ṣe rí nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ibi tẹ́mi rí nínú ọ̀rọ̀ níbi tí èmi rí ní nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ti Mercy àti Adekas, òun ni wípé wọ́n ní láti limit gbogbo flaunt tó ń flaunt social media.
God bless you.
Nǹkan tí mo kọ̀ mọ́ ní wọ́n pẹ́ sí ó mọ̀ rí o, ọ̀rẹ́ ẹ̀ ní o.
Láàmú kì í ṣọkọ ẹ̀ ló fẹ́, ó kàn yà wá ni a lọ.
Adékàsó ń ṣọkùnrin mà, kò ń ṣọkùnrin tẹnu ẹ̀ ká ilé ẹ̀. Ṣó ti yé yín mà? Ìwọ náà máa gbẹ́wò sí i lọ́rùn, wá gbé gbogbo àwọn máa ṣe gọ́ọ̀ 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 kiri.
Ah, gbogbo ọkùnrin nìyẹn. Ibi tó bá yọ ọkùnrin sí lọkùnrin máa yí sí i.
Gbogbo ọkùnrin kọ́ ló ń ṣe gbogbo ìyẹn Ọlọ́run.
Ó sọ mà
Ọkùnrin kẹ́ máa wò káwọn obìnrin máa sọ̀rọ̀ báyìí. Sister, ẹ má bínú mà, ẹ ló mà.
Ẹ go on ma.
Máa ń ṣe bẹ́ẹ̀ o, kì í ṣe gbogbo ọkùnrin o.
Mo lábúrò tó fẹ́yàwó méjì.
That man is too weak.
Mo lábúrò ọkùnrin tó níyàwó méjì.
Kì í ṣe gbogbo ọkùnrin mà.
Mo dẹ̀ mọ bó dẹ̀ ṣe ń tolé ẹ̀. Ọkùnrin ó níyàwó méjì.
And second wife ẹ̀dẹ̀rẹ̀ mà, second wife ẹ̀ ti bímọ mẹ́rin tẹ́lẹ̀ fẹ́yàn kan kó tó fẹ́. Ó dẹ̀ mọ bó ṣe mo tí mo ṣe wá wò pé ọkùnrin tó bá tó lé tó á tó lé. Ṣó ti eyín mà, the fact pé ó ti bímọ tẹ́lẹ̀ kò mean anything. I mean, kò circumstances lè ṣẹlẹ̀, so the fact pé ó ti bímọ níbì kan ní tẹ́lẹ̀ kò doesn't make her a bad woman.
At all.
Ṣó ti eyín mà, but the thing is this, tó bá dẹ̀ ti wá lọ fọ́kọ nìyẹn, mọ ayé kó respect obìnrin yẹn, kọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé ìyálé mi lélẹ́yìí o. Ṣe ọ̀sán ìyálé.
Kò ṣe pé kọ́ máa bẹ̀rẹ̀ sí í flaunt ara wọn kiri bí ìgbà tẹ́ pé yóò níyàwó tẹ́lẹ̀.
Nǹkan náà, exactly. Kí ló ń la ẹ lọ́wọ́ tó fi ń jólẹ̀? Gbogbo dàgbà ò dánú, nonsense.
Ọ máa sùn yín o. Tó bá dẹ̀ ti mú sí lẹ́tà wà, máa mú wá sọ́jú ilé yín.
Alẹ́.
Alẹ́ ni o.
Ṣẹ̀rí nǹkan tá a sọ.
Ọlọ́run, nǹkan tó
Ṣẹ̀rí nǹkan tá à ń sọ, nǹkan kan ṣo tèmi kọ̀ rí nínú nǹkan tó wà nílẹ̀ òun ni wípé flaunt ọjọ́ ń flaunt ara kan reduce it drastically, kan reduce it.
Sister mi, ẹ ní sùúrù. Nǹkan tí mo kàn fẹ́ kí Mercy ṣe, kó ra dummy fún máa yẹn.
Ah.
Adidas, kó ra dummy.
Dummy kẹ̀?
Tó máa fi sáyà ọmọ yẹn, kó kàn máa fà á ní ó tán ń tó
Òun náà ní pacifier á jù sẹ́nu.
Ọlọ́run.
Ọlọ́run kò ṣàánú.
Wọn ò ṣe bọ́rọ̀ lẹ sọ sílẹ̀ yẹn. Gbádé, ọkùnrin ò lè mára dúró.
Kò sí.
Ọkùnrin ò lè máa
Àwọn obìnrin nìkan ara wa, àwọn obìnrin àwa nìkan ara wa, àwọn obìnrin aláìdá fúnra wa. Obìnrin ló laburú aburú ẹgbẹ́ obìnrin ẹgbẹ́ obìnrin fẹ́ kí ayé obìnrin ẹgbẹ́ dàrú nítorí ọkọ ẹ̀ tó fẹ́ fẹ́.
But my dear sister, ẹ tún sọ nǹkan kan pé Gentry ń sọ nǹkan kan pa ń pé kò jẹ́ kí òun rí ọmọ.
Bẹ́ẹ̀ ni, ó kọ síta nígbà tọmọ yẹn ṣe birthday.
4 years ago.
My dear sister, ẹ jẹ́ kí n sọ nǹkan kan lórí ìtọ̀rọ̀ yẹn nígbà tẹ́ made mention ọ̀rọ̀ yẹn. Similar case ti ṣẹlẹ̀ sí mi rí tí mo dẹ̀ máa ń sọ fún àwọn èèyàn wípé ìwọ ọkùnrin tó bá jẹ́ ọkùnrin gidi, tó jẹ́ bàbá gidi fún àwọn ọmọ ẹ̀, tó jẹ́ ọkọ gidi fún ìyàwó ẹ̀, tó bá tẹ̀ á ṣe ń pé kò wá sí lọ́kọ láyà mọ́ láàrin ìwà àtìyàwó ẹ̀, àmọ́ tó ì jẹ́ ọkùnrin gidi fún ìyàwó ẹ̀, gbogbo obìnrin lórí wa pé, but ìwà tọkùnrin bá wù, òun ló máa ń gbé ìdàkejì bọ́ta wa. Ṣé kí n bá sọ fún yín pé Gentry tó ń sọ̀rọ̀ yẹn, ó possible kó má ṣe ẹ̀tọ́ gidi lórí ọmọ yẹn, torí tó bá ṣe ẹ̀tọ́ gidi lórí ọmọ yẹn.
Yíyá yìí tiẹ̀ ní June, ẹ máa gbọ́, just this June. Ó ní, "Happy birthday to my dear son Olajuwon Gentry. No matter how your mother tried to take you away from me, I still remain your father, and I'm happy you're growing up to understand that I remain your father and to come back to me to ask for anything without your mother asking by herself. Okay. I cherish you, my son. A long life to you and me as your father." Ẹ rí i pé Mr. Gentry, pain wà nínú nǹkan tó fi sọ̀rọ̀ yìí. Wọ́n ní àwọn ìyá ẹ̀ ò fẹ́ kí n bá ẹ ní àṣepọ̀, ṣùgbọ́n àwọn expect pé tó bá yá, wàá dàgbà, wàá lè máa wá béèrè nǹkan fúnra ẹ. Is it not?
Sister, irọ́ ni Mr. Gentry pa.
Ah, okay.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ẹ jẹ́ n fi ra mi ṣe example. Nígbà tí mo wà ní Nàìjíríà, ọmọ mi wà ní 2 years plus, níbi 2 years plus.
For a scandal.
Èmi àti ọkọ mi ò jà, but lórí family matter tí mo dẹ̀ wo ń pé no, ogun èmi ni mo ní, kò lè jà mí. Tó bá jẹ́ pé ìyá ẹ̀ fẹ́ gbà ẹ̀ padà, tẹ̀lé ìyá ẹ̀, kó máa lọ bá yẹ kémi àtọmọ mi wà lálàáfíà. At the end of the day, ọkọ mi bọ́ta nulẹ̀ láì sọ fún mi tá àdẹ̀ jà. Ọjọ́ yẹn, bí mo kàn ṣe dénú ilé, mo rí pé ó ti kó gbogbo ẹrù, ó ti kó everything wà láì Káláìsmọ́ bí láìlẹ̀ sí láwà.
Kábíyèsí.
Mi ò fi fóònù mi pè báyìí pé, "Hello, ibo ló lọ? Kí ló ṣẹlẹ̀?" Because mo ní mo dúpẹ́ Ọlọ́run ibi tó sìn mí dé, because nínú marriage ẹ̀, kò ń ṣe ń pé dùnú kankan ni mo rí, but àṣẹ Ọlọ́run ni mo kàn ń tẹ̀lé lára ẹ̀.
Kábíyèsí.
Á lọ bí iṣẹ́, òun ṣiṣẹ́ gidi, wà délé, wà sọ fún mi pé òrùwó mú wọlé. Whereas ó ń declare surplus níbi apalọ̀ fáwọn èèyàn. Ìgbà tó kúrò ńlé làwọn èèyàn ṣe ń ròyìn ẹ̀ pé kódà gbogbo ìgbà táwọn jẹ́ ìyàwó ọ̀rẹ́ táwọn lóyún, ó máa sọ fún ọkọ àwọn pé kán gbé pepper soup wálé fáwọn ni.
Obìnrin try.
Mo ní èmi àtọmọ ẹ kẹ́ ń pè bí ń lé.
My dear sister, èmi ní lọ́jọ́ tòní, mo wọ̀lú London pẹ̀lú ọmọ mi. Ó ń gbọ́ ìròyìn wa ń pa ti lọ, kó ṣe ọjọ́ kan kó fi pè wá rí. Nígbà tó wá gbọ́ ń pa travel, ara ń re, kò lè pè wá. But fúnrara mi, nígbà tọmọ mi tún pé 10 years, ọmọ mi wà 2 years plus ló fi kúrò nílé o. But ẹ mọ nǹkan tí mo ṣe, tí mo dẹ̀ máa advice àìmọye àwọn obìnrin pé tí ọkùnrin bá ṣe àìdá sí ẹ, má nawọ́ àìdá sí padà, fà á lé Ọlọ́run ọba lọ́wọ́. So many things happen sí mi nígbà tí ó fi kúrò
Ẹ yẹ kí sáré ka comment yín. Wọ́n ní she's flaunting him to frustrate the woman so that she can file for a divorce. Ẹ go on.
Tó bá wù yẹ kó tó bá gbọ́n, kò ní file fún divorce, á máa lò bọ́n bá ṣe fẹ́ lò. But èmi believe pé pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn ń sọ yìí, ó possible kan padà limit gbogbo flaunting tó ń flaunt ara wọn jù. Ó ti gba kámú kó ti fẹ́ náà, ó ti fẹ́ náà. Bí story tí mo wá ń sọ lọ ní ọjọ́ tòní, ìgbà tọmọ mi pé 10 years ní cousin mi kan ti máa ń advice pé
Láì kò fẹ́, kì í ṣe ọkọ ẹ̀, ó yà wá ni, ó ranjú wá ni, á dẹ̀ ranjú ẹ̀ jáde. Kò fẹ́, ìyẹn kì í ṣe ìfẹ́ Ọlọ́run.
Mummy wa. Mummy wa, gbogbo ẹ̀ ọwọ́ Ọlọ́run nìyẹn wà.
Ìyẹn kì í ṣe ìfẹ́. Àyàfi tí ọkọ ẹ̀ ò bá fẹ́ràn ẹ̀ mọ́ ló kù. Àmọ́ tí ọkọ yẹn bá sì fẹ́ràn ìyálé ẹ̀, tí ìyálé sì fẹ́ràn ọkọ, Ọlọ́run ranjú wá ni, á ranjú ẹ̀ lọ.
Ọwọ́ Ọlọ́run ni gbogbo yẹn wà.
Torí ìkà obìnrin ni wúmà yẹn.
Aspect tẹ fi wò ó nìyẹn, mummy wa, but èmi ò sọ lórí ìyẹn because nǹkan tó èmi ń sọ̀rọ̀ lé lórí lórí ìtọ́jọ́ tèmi, back to my own story. At the end of the day, mo wá try láti pè é ọjọ́ tọmọ ẹ̀ pé 10 years, á pè é, a ní kí ló ń ṣẹlẹ̀ lọ́jọ́ tòní? Ó ní òun mọ̀ pọ́ mò ń pé ọmọ ọdún 10 lénìí. Cousin mi wáyà ń sọ pé ṣé ẹ kí ẹ̀ láti béèrè ọmọ ẹ̀ láti ọmọ ọdún 2?
So there are some men like that.
A tún máa ṣe birthday, common message, kẹ́kọ̀ọ́ message ẹ pé happy birthday, ẹ ṣe fún ẹ, béèrè kí ló ń jẹ, kí ló ń mu. Mo á sọ fún ọjọ́ kan, ìyẹn ṣàní kí n ṣàfún láàyè kó máa bọ́mọ ìsọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mo ní no problem. Mo ní pé because èmi kọ́ lọ lọ́hùn, gbogbo bọ́n ṣe rò bó máa tán fún mi, Ọlọ́run tún gbé mi ga látara pé mi ò fi ọjọ́ kan ṣépè fún rí, mi ò dẹ̀ fọjọ́ kan robi pẹ̀lú ẹ̀rí.
Abíọ́lá Monisola, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ ta làwọn tó ń support ẹ. Ṣáwọn èèyàn ń support ẹ ṣá? Mi ìrò pé obìnrin kankan ń support ẹ for now.
Obìnrin mélòó ló lè ṣe irú ẹ̀?
Ah.
Bọ̀ téèyàn bá gbà ìwọ irú ti gentry tó ń sọ̀rọ̀ yẹn, tó ní ẹ ọmọ òun, ọkọ tí mo padà wá fẹ́ǹsìn ṣe bó lọ́mọ. Ó lọ́mọ ní Paris, ó níyàwó ní Paris, but òun àtìyàwó yẹn ti fúnra wọn lẹ̀ tipẹ́. But tí ọkọ mi bá lọ sí Paris ní ọ̀la, inú ilé ìyàwó yẹn ló ìdè sí. Wọn ò jọ ṣe lọ́kọ.
Wọn ò dẹ̀ dóra wọn ṣe ṣúọ̀.
Wàláì, wàláì tàláì, small bit. Àìmọye ìgbà ni ọkọ mi máa tún sọ fún mi pé à ìyáálé mi, nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe fóun, pé but òun ó mọ òun pé nǹkan tó ń bá problem ọkọ mi ní pé tó bá like obìnrin ló like obìnrin, but nǹkan tó bá mu tó ti decide pé àlóhùn ò súnmọ́ obìnrin yìí mọ́, kò sí nǹkan tóbìnrin yẹn lè ṣe fún un.
Ah, ẹ má mọ̀ tó bá lọ ra kayamata lọ́dọ̀ àǹtí Anna ní.
Kán ra kayamata jù bẹ́ẹ̀ lọ, èmi ò ní kọ́ kọ́dẹ̀ mi yìí tún bá ìyáálé mi yẹn bẹ ọkọ wa ń pé ó jọ ń pé ẹni yìí ò lọ rì má rí, kò fọkùnrin mi ẹ tẹ̀ sún mọ́, kò easy.
Ọmọ mélòó ló bí fún wọn?
Ó nílò ọmọ mẹ́ta tó da, ọmọ mẹ́ta yẹn náà dẹ̀ lọ́kọ mi yìí ní láyé lọ́run.
Kábíyèsí Ọlọ́run.
But bí ọkọ mi, nítorí ó jẹ́ bàbá gidi, ó jẹ́ ọkọ gidi, tó bá ń lọ Paris, tó bá ti ní off níbí yìí ní London, tó bá ń lọ sí Paris, ìyàwó ẹ̀ máa dáná, tó máa gbé oúnjẹ wá, tó máa tún gbé wá sílé níbí, tó dẹ̀ mọ̀ pé ó ti níyàwó níbí. Nítorí ó jẹ́ bàbá gidi ni. Gbogbo èyí tí gentry ní kó ń gbé sá fóun yẹn náà láì kó tutù ẹ̀ dànù. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì máa wà tí dìpá ti bá ti wà láàrin àwọn àtòbí.
Wọn ò ní fẹ́ tọ́jú àwọn ọmọ.
Ẹ wá máa sọ síta kóbìnrin gbọ́mọ sá fún yín, irọ́ burúkú ni.
Àwọn ló máa ń pè ní adopted father.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kọ́lọ́n kó ṣàánú ni. Tí nǹkan
Ah, ẹ máa gbọ́ o, àǹtí Yínká TNT ti sọ̀rọ̀ o. I'm just reading her update.
If you don't leave Mercy Aigbe and her husband alone, I will shock you all. I swear, mo mọ ohun tí ọ̀pọ̀lọpọ̀ yín kò mọ̀. Ah! Yínká TNT, ẹ jọ̀ọ́, ẹ gbé wa débẹ̀, kí là á mọ̀? Ah! Go on. Wọ́n ní tí gbogbo àwa gbébo ohun tá a bá fi Mercy Aigbe àtọkọ ẹ̀ sílẹ̀. Àǹtí Yínká làwọn máa gbé wa débẹ̀. Ẹ jọ̀ọ́, we want to know. Yínká TNT, gbé wa débẹ̀.
Ó di dandan, wọ́n á gbé wa débẹ̀, but nǹkan tẹ́mi kọ̀ mọ̀ ni pé kọ́lọ́n kó ṣàánú ní kálukú. Ṣẹ́rí obìnrin tó bá ìwà ń lé ọkùnrin tí Ọlọ́run ò jẹ́ kí ìgbéyàwó wọn dàrú, kò lè mọ bí single mother ṣe ń feel.
Mi ì rí tẹ́lẹ̀.
Ṣé mọ̀ pé obìnrin pọ̀ ju ọkùnrin lọ ṣá, my dear sister?
Obìnrin pọ̀ ju ọkùnrin lọ.
Àwọn ọmọ tá à ń bí, ẹlòmíà bí ọmọ obìnrin bíi mẹ́ta, á bí ọkùnrin kan ṣo. Àwọn obìnrin wa táwa náà ń bí ṣáà tí ìmọ̀bí tán fẹ́ lọ sọ ẹrù wọn kà sí.
Kábíyèsí Ọlọ́run.
Wàláì, ẹ má jà tanra wa. Nǹkan kan ṣo tẹ́mi rí inú gbogbo nǹkan tán yẹn àti ń fà yìí òun ni pé flaunt tán kàn flaunt ara wọn kò ti pọ̀ jù, pé bí ìbànújẹ́ dẹ̀ ló máa máa jẹ́ fún ìyáálé yẹn. Òun nìkan lèmi ò fọwọ́ sí bọ́n pé ó mọ̀ rí o, kò mọ̀ rí o. Ṣé my dear sister, Ọlọ́run ò ní jẹ́ ká rí o, Ọlọ́run ò ní jẹ́ ká dẹrù wálẹ̀ o.
Àmín Jésù.
Tí ọkùnrin kan bá kọ̀yàn, tó dẹ̀ rí ọkùnrin gidi míì pé, ah, ọkùnrin gidi lélẹ̀, ọkùnrin tán fi ń ṣàdúrà, ṣé èèyàn wá ní ọkùnrin gidi á wá kọnu síyàn, èèyàn á ti torí pé, ah, mo ti lọ party ìyàwó ẹ̀ kan rí.
Kò ń ṣe pé wọ́n lo ẹ̀ tí you understand, not just attending the party. Mommy, you are mixing it up. It's not just attending. According to what they said, they were friends. Not pé mo kàn attend. Wọ́n lóun ló introduce ẹ̀. Ìyẹn yàtọ̀.
Interview tí wọ́n grant, àwọn méjèèjì jọ grant, mo ti wò.
Kókó Josie, how are you?
Àwọn méjèèjì jọ ń
Abiola Thompson.
Àwọn ń pò wọn àtìyàwó Gentry, àwọn ò kì í ṣọ̀rẹ́. Interview tí wọ́n.
Irọ́ ló ń pa. Kí lẹ expect kí wọ́n sọ?
Ẹ fẹ́ kó sọ. Kí lẹ fẹ́ kó sọ?
Kí lẹ fẹ́ kó sọ?
Torí pé kọ́ má bàa rẹ̀ bí ẹ, kí ni nǹkan tẹ́ fẹ́ kó sọ?
They are lying.
Ṣebí àwíjàre náà là ń sọ fáwọn ọmọ èèyàn so that wọn fi ní rẹ̀ Kí lẹ fẹ́ kó sọ?
Irọ́ ló ń pa. Cake tí wọ́n lò nígbà tó sílé, Mercy ló gbé cake yẹn lọ fún wọn. Ah, ah, ẹ wo fọ́tò náà. Ah, ah.
Mi ò tẹ̀ wo gbogbo yẹn, mi dẹ̀ mọ much ń pa wọn.
Ah.
Mi mọ much, to be candid, mi mọ much ń pa wọn, but Ọlọ́run ṣàánú. But the only thing tẹ́mi kọ́ mọ̀ ni pé kán limit flaunt tànjọ́ flaunt ara wọn kiri yẹn, because kán má fi máa bàyálé yẹnu jẹ́, because èèyàn ẹlẹ́ran ara ni wá.
Ẹ má jẹ́ kí n sọ yín, Sister Sherifa, tẹ́ ẹ bá súnmọ́ lady yẹn dáadáa, nǹkan tíyàwó lẹ́gọ̀ọ́ ṣe fọ́kọ ẹ̀, á sọ fún yín kó ṣe nǹkan tó fà á tí ọkọ ẹ̀ fi wọ́ tó fi fẹ́ lòmíì nìyẹn.
Irú mummy wa Yínká TNT tó ń sọ̀rọ̀ yìí sìn. Ẹ mọ nǹkan. Yes ma.
Èké ìbídọ́ jẹ́ rán yín létí.
Yes ma.
Ẹ̀kọ̀ọ̀kan ẹ kálẹ̀ gbogbo.
Ẹ̀yin láìkẹ́kọ̀ọ́ máa fi ebú ara bú èèyàn, Kókó Josie. Eh?
No, mo fẹ́ bring kọ̀ọ̀kan jáde fún yín tẹ́ pé yes, ẹ lè má rántí. Tẹ́ bá rántí ọjọ́ tí Mercy àti Adikas tí wọ́n grant interview. Adikas sọ̀rọ̀ kan tó jẹ́ pé mo dẹ̀ imagine pé ó máa máa dùyàwó yẹn dọ̀la. Nígbà tí woman yẹn sọ wípé ilé tí òun fowó òun kọ́, Adikas wá dá lóhùn ní pé, "Yes, I have returned your money." And Mercy ha òun náà ní nǹkan tóun náà ṣe nulẹ̀ yẹn, ta ló lè gbàrú ẹ̀ for that statement alone is out of it.
Kábíyèsí Ọlọ́run.
Tẹ bá rántí ọjọ́ tó ṣe interview ọ̀dẹ̀ tó sọ pé tí ìyàwó ọ̀dà pé Mercy gbé picture wọn kan kúrò ń bẹ̀, ó wá ní kí Mercy dá picture yẹn padà.
Ah, Ọlọ́run Oh.
Ó nítorí pé ilé yẹn is my house. So Adikas wá sọ pé lóòótọ́ ló yá òun lówó, but I have returned the money back to her.
Ah, Ọlọ́run ló mẹjọ́ dá.
The money to her. Ó wá pèdè kan ní pé Mercy náà ní part Àtìgbà yẹn, oh, yes, ó jẹ́ kí n lose regard fún máa yẹn.
Tó play.
Ẹ máa mú kọ̀rọ̀ yín létí lọ́jọ́ tó ṣe interview ẹ̀ Ekébìdù. Tẹ bá rántí mi mọ́ ẹni tó bá rántí lọ́jọ́ tó ṣe interview yẹn, táwọn méjì jọ wá jókòó tó wá ṣe interview.
Mo rántí ìgbà yẹn tán, but mi ò tiẹ̀ gbọ́ interview wọn yẹn, but I just saw the mo lè play ẹ̀
So kí ni Mercy ṣe ń bẹ̀? Kí ni Mercy ṣe ń bẹ̀? Azumi kádùmá yẹn ò yá lówó ní moment yẹn, ṣó máa rí ilé kọ́ ní moment yẹn?
Kábíyèsí Ọlọ́run.
Exactly. Then okay, Mercy wá débẹ̀, ó lè náà kọ́kọ́ tó fẹ́ change.
Ẹlẹ́ṣẹ̀ ọmọ ní lọ láéláé jìyà.
Ṣé rí gbogbo nǹkan tá a bá ń ṣe láyè, ẹ jẹ́ ká máa rántí pa bímọ obìnrin o, because mo máa ń challenge Ọlọ́run pé why tẹ́ pé táwọn parents bá ṣẹ̀, ara ọmọ ló ti ń dùn. Mo ṣẹ̀ṣẹ̀ wọ́n respect Ọlọ́run ní pé kábíyèsí ọba ọlọ́lá, àṣé òun sọ wípé ká bá ṣe kẹyàn kan sí ọmọ ọlọ́mọ, ká máa rántí pé mẹ́sàn-án tó kù.
Veronica.
So ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ kí n tó wá sọ bámbá ọ̀rọ̀.
Ok ma, ẹ ṣé gan ni.
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ ma.
Mo ti wà lórí queue láti ìjẹta.
So ok, ẹ ti wà lórí queue, ẹ ń gbọ́gbà tí mummy wa ń kọ́ wa bá ṣe máa tighten òbò.
Ẹ kalẹ́, everyone.
Yes ma, you're welcome.
Gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ látàárọ̀, gbogbo yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ, gbogbo yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti bọ́kùnrin jìyà, gbogbo yín sọ̀rọ̀ tó gẹ́gẹ́ bí wípé ah, tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ bọ́, ẹ jẹ́ ká wo nǹkan tí Naija Style Beauty tí wọ́n sọ, ẹ jẹ́ ká tún gbé yẹ̀wò lọ́nà yẹn. Ṣe rí máa yìí, mi ò, I'm not a fan of anybody, mi ò dẹ̀ wá síbí báyìí láti wá side anybody, but this man, kó tó decide pé òun fẹ́ take ìyàwó mi, ó máa ní nǹkan tí wọ́n rí.
Decision.
Ṣé understand? Ààrẹ, jẹ́ ká tún fojú bòmí wò wípé tó bá yẹ pé ìyàwó kejì tí wọ́n wá lọ mú yẹn, ó lọ jẹ́ ọmọ orí street, àwọn ọmọ oní gúgúrú, ọmọ oní pàrágà, ọmọ oní pure water kan, we will not be.